Òun náà sì ni ọba tí ń bẹ ní òní lópin ìgbà tí àwa náà sì ń bẹ abẹ́ àrọ̀ kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí. Èyí tí a fi ṣe àlàyé ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà nípa omi, pàápàá jùlọ òjò tí ń sọ̀kalẹ̀ látòkè. Ọlọ́run ọba tó bá rẹ̀ ga, ó ní ọba tí ń sọ omi kalẹ̀ lẹ̀. Kò sẹ́nìkan láyé láyé, kò sẹ́nìkan tó lè sọ omi ọyọ kan òjò kalẹ̀ lẹ̀, kò sí. Ọlọ́run bá sọ pé ní ẹ̀mí gbogbo wa, àwa tá a lẹ́mìí, omi ń ṣe ìṣẹ̀mí gbogbo wa. Láì sí omi kò sẹ́mìí. Torí náà nǹkan, ó yẹ ká dúpẹ́ fún Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga tí ń sọ òjò kalẹ̀ ẹlẹ̀ fún wa. Ìkẹ́ni, ó yẹ ká dúpẹ́ fún Ọlọ́run ọba. A ó rí i pé ní àǹfààní omi kò ṣeé kà, kò ló ń kà. Ó là ń mu, Ọlọ́run ní ká mú, yóò sì fún wa ní ládàá mímu rẹ̀. Ó là ń fi ń fọṣọ, ó là ń fi ń ṣèmọ́tótó. Omi yìí ń là ń lò tá a bá fẹ́ sàlùwàlá, omi yìí là ń lò tá a bá fẹ́ wẹ̀wẹ̀ jẹ́nàbà, omi yìí náà ni tá a bá fẹ́ fọlé, tá a bá fẹ́ fọ̀nà, gbogbo rẹ̀ omi yìí náà ni. Tá a bá ní àwọn iléeṣẹ́ ńláńlá èyí tẹ́lẹ̀ bó ń pè ní companies, omi yìí náà ni à ń lò. Tá a bá fẹ́ rìnrìn àjò pẹ̀lú bàálù òfurufú, omi yìí náà ní ń lò. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn mọ́tò tí ń rìn lẹ́lẹ̀, omi yìí náà ní ń lò. Ọkọ̀ ojú omi náà, omi yìí náà ní ń lò. Gbogbo rẹ̀ lọ́wọ́ ń ṣe níkẹ́ fún wa. Ó yẹ ká dúpẹ́ fọlọ́run ọba, ó yẹ ká sọ ọ̀pọ̀lọpọ̀ fẹ́ lọ́wọ́ wa. Àbí Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga kó má ṣàìsí àlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa. We give thanks to Almighty Allah